Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gómìnà tó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpalẹ̀mọ́ ọdún 2027. Ẹni tí ó jẹ́ aṣòfin Orji Uzor Kalu ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bójú àánú wo àwọn tó ti jí owó orílẹ̀-èdè Nàìjíríà gbé lọ. Ayọ̀délé Fáyọ̀ṣe ní ti sọ di mímọ̀ pé òkùnkùn tó ń wáyé lẹ́yìn aago 7 alẹ́ ló ń fa kí àwọn èèyàn máa bímọ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òṣìṣẹ́ ọgbà àtúnwàṣe kan ni wọ́n ti yọ kúrò lẹ́nu iṣẹ́ rẹ̀ lẹ́yìn tí ẹlẹ́wọ̀n kan tó ti dájọ́ ikú fún yọ lórí ẹ̀rọ ayélujára TikTok. Àwọn Fúlàní ni wọ́n ti dúnkòokò mọ́ àwọn ará ìlú láti ṣe ikú pa wọ́n tí wọ́n bá kọ̀ láti jáwọ́ lórí ìwà kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ni wọ́n ti ṣèlérí láti gbẹ̀san lára orílẹ̀-èdè Burkina Faso. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NDC, Baba Galadima, ni ó ti sọ dímọ̀ pé àwọn gómìnà bíi iye 34.5 ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti wọlé lẹ́ẹ̀kan sí níbi ètò ìdìbò ọdún 2027. Galadima ni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí yóò máa rí sí àtúnṣe àwọn nǹkan kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé òun ti ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan lágbo ti ètò òṣèlú, tí òun sì ti rí i wípé àwọn gómìnà yìí ni wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun nìkan ni kò fi ara hàn gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Galadima ṣe àpèjúwe gómìnà ìpínlẹ̀ Bauchi, ìyẹn Bala Muhammed, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ aláàbọ̀ láàrin àwọn gómìnà tí wọ́n ti ń ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ènìyàn, ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Bauchi ni òun náà ti ń gbé ìgbésẹ̀ àti lọ darapọ̀ mọ́ àwọn ẹni wọ̀nyí. Galadima wá sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú tó wà ní ipò lásìkò yìí ni wọ́n ń jẹ àwọn àǹfààní kan nítorí ọwọ́ wọn ni agbára wà ní àsìkò yìí. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó wá láti ìpínlẹ̀ Abia, Orji Uzor Kalu, ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bójú wo ojú àánú wo àwọn olórí tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n kó owó orílẹ̀‐èdè Nàìjíríà jẹ, wípé kí ó fún wọn ní ọdún 2 láti dá owó náà padà kí wọ́n sì yọ̀ǹda wọn. Kalu, ẹni tí ó sọ débi wípé owó tí wọ́n bá dá padà yìí ó lè ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé eléyìí á tún ṣí àǹfààní sílẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n ti kówó orílẹ̀-èdè Nàìjíríà jẹ wípé kí wọ́n padà sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ojú àánú wò wọ́n. Kalu sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni òun yóò gbà ní àmọ̀ràn yìí. Bákan náà ló sọ di mímọ̀ pé tí wọ́n bá ka àwọn ilé ní olúùlú ilẹ̀ wa Àbújá, àwọn yóò rí pé ọ̀pọ̀ nínú àwọn ilé wọ̀nyí ni wọ́n ti kówó pamọ́ tọ́jú sínú àwọn ilé wọ̀nyí tí ò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ pé àwọn owó yìí ni wọn kò sí nínú ilé ìfowópamọ́ tó jẹ́ pé àwọn èèyàn dìídì tọ́jú àwọn owó yìí sí ilé ìgbé wọn ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, ni ó ti sọ di mímọ̀ pé àìsí iná mọ̀nàmọ́ná ní àwọn agbègbè kan tí kò tíì lajú ni ó ń fa kí àwọn ènìyàn tètè máa lọ sí orí ibùsùn, èyí tí ó máa ń fa àwọn kankan bíi kí àwọn ènìyàn máa bímọ sí. Fáyọ̀ṣe, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní olúìlú ilẹ̀ wa Àbújá lánàá lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí alága fún àjọ kan tó ń rí sí iná mọ̀nàmọ́ná. Gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde fún àwọn oníròyìn, níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àìsí iná yìí ni ó ti mú kí àwọn nǹkan kéré ní àwọn agbègbè tí kò tí tí wọ́n bá ti múná lọ ní aago 7, Ó sọ débi wípé ìdí nìyí tí àwọn ṣe fẹ́ yanjú gbogbo àwọn ìṣòro tí ń kojú iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi jẹ́ wípé iná á máa wà lóòrèkóòrè. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé oníkálukú ni ó ní nǹkan pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀, ìyẹn tí kò bá ti síná tí wọn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Fáyọ̀ṣe wá sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn yóò máa pèsè iná mọ̀nàmọ́ná fún àwọn ènìyàn ní agbègbè tí kò tíì lajú láti rí wípé àtúnṣe dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí, àti pé yóò ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ kan tàbí ìkejì ní agbègbè náà. Ayọ̀délé Fáyọ̀ṣe, ẹni tí wọ́n ṣe ayẹyẹ ìbúra wọlé fún pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá ní àná òde yìí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àjọ tó ń rí sí ọgbà àtúnwàṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yọ àwọn òṣìṣẹ́ wọn kúrò ní ẹ̀ka ibùdó àtúnwàṣe ti Ìbàrà tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ènìyàn méjì mìíràn látàrí bí wọ́n ṣe tàpá sí òfin tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹlẹ́wọ̀n kan ni wọ́n rí tí ó ń ṣe ohun kan ní orí ẹ̀rọ ayélujára TikTok. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orúkọ ẹni yìí ni Elijah Oyèbọ̀dé, ẹni tí wọ́n ti dájọ́ ikú fún láti ọdún 2019 lẹ́yìn tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ṣekú pa arábìnrin kan tórúkọ rẹ̀ jẹ́ Rafiat Adébísí, akẹ́kọ̀ọ́ ìpele àṣekágbá ní ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Oyèbọ̀dé yìí ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé ó lọ́wọ́ sí àwọn nǹkan kan nípa ti ikú arábìnrin náà, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé òun kò jẹ̀bi, ṣùgbọ́n ó padà jẹ̀bi àwọn ẹ̀sùn yìí pẹ̀lú ẹ̀rí tí wọ́n fi sí iwájú adájọ́ ni wọ́n fi dá ẹ̀wọ̀n ikú fún, ni wọ́n fi dá ẹ̀wọ̀n gbére lọ fún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe ẹlẹ́wọ̀n yìí tí wọ́n ti dájọ́ ikú fún ni wọ́n rí lórí ẹ̀rọ ayélujára TikTok, níbi tí àkáǹtì rẹ̀ ti wọ ìpele tí àwọn èèyàn lè fi máa fún ní ẹ̀bùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ yìí wípé ẹni tí ń ṣe alukoro fún àjọ tó ń rí sí ọgbà àtúnwàṣe ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni yìí ni wọ́n ti mú kúrò ní ibi tí wọ́n wà, tí wọ́n sì ti mú lọ sí ọgbà àtúnwàṣe mìíràn tí wọ́n sì ń ṣe àmójútó rẹ̀. Bákan náà, wọ́n ní àwọn òṣìṣẹ́ ẹlẹ́wọ̀n yìí tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti yọ kúrò lẹ́nu iṣẹ́ títí ìgbà tí iṣẹ́ ìwádìí yóò fi parí. Ẹgbẹ́ àwọn Fúlàní kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kìlọ̀ fún àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Plateau wípé àwọn kò ní jókòó káwọ́ gbéra mọ́ tí wọ́n bá ń kọlu àwọn ènìyàn wọn. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n pagi ìkìlọ̀ yìí lásìkò tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ ìpàdé kan ní ìlú Jos lọ́jọ́ Ẹtì Friday, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé ó ti ń pọ̀jù bí wọ́n ṣe ń kọlu àwọn gẹ́gẹ́ bí Fúlàní, wípé àwọn kò lè ka iye àwọn ará wọn èyí tí wọ́n ti pa, pàápàá jùlọ ní àwọn ìjọba ìbílẹ̀ bíi Barkin Ladi, Riyom, Bassa, Bokkos àti Mangu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló ń kọ àwọn lóminú, tí wọ́n sì pagi ìkìlọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé tí wọn kò bá jáwọ́ nínú irúfẹ́ ìwà yìí láti máa kọlu àwọn Fúlàní, àwọn náà á ṣe ohun tí ẹnìkan ò ṣeré fún àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé láti bẹ̀rẹ̀ ọdún yìí, àwọn kò lè ka iye àwọn ẹ̀mí tó jẹ́ ti Fúlàní àti àwọn ẹran wọn tí àwọn ará ìlú yìí ti ṣekú pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti ké sí ìjọba ìpínlẹ̀ Plateau àti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ ìwádìí lórí ọ̀rọ̀ yìí kó tó di wípé àwọn yóò ṣe bẹ́ẹ̀ la ọwọ́ wú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles torílẹ̀-èdè Nàìjíríà ní akọ́nimọ̀ọ́gbá wọn Abu Maikaba ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ń lọ fún ẹ̀san lára ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje WAFU B Under 20 Championship. Bí ẹ kò bá gbàgbé pé ọjọ́ Àìkú Sunday ní ìpele àṣekágbá yìí yóò máa wáyé. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n ti kọ́ ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ ní ìpele ìsọ̀rí pẹ̀lú àmì ayò 2-0. Maikaba ni ó ti wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, àwọn yóò sì gbẹ̀san ìyà tí wọ́n fi jẹ àwọn nígbà tí àwọn wà ní ìsọ̀rísọ̀rí nígbà tí àwọn bá pàdé ní ìpele àṣekágbá ní ọjọ́ Àìkú Sunday. Bákan náà ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé aago 7 ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa gbìnàyà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ìṣe wa o.
Ire o, ire kàbìtì.
Audio Jungle.